Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Mo fẹ́ sọ, àwọn ọmọ Ọ̀wọ̀ ni mo fẹ́ wọ́n tílé tí kú àtàwọn tó wà nílùú òyìnbó, kí wọ́n má compare mi mọ́ Ṣẹ́gun Adébáyọ̀, Prophet Ṣẹ́gun Adébáyọ̀, kí wọ́n má compare mi mọ́ ọ̀rọ̀ tó ń sọ nípa Ṣẹ́gun Adébáyọ̀ tó ń sọ pẹ̀lú mi, kí wọ́n ṣọ́ra wọn, torí nǹkan tó ń sọ ó jẹ́ kó àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń sá fún mi. Wọ́n ní Adébáyọ̀ ló pa ọba Alátẹ̀rùn Alágbègì tó gbéṣẹ̀. Wọ́n lèmi ni mo pa Ọlọ́wọ̀ Ògúnoyè tó gbéṣẹ̀. Èmi ò pa Ọlọ́wọ̀ Ògúnoyè, ká ẹ máa gbọ́ o. Ìjà ọba lájà ọjà ọba mo gbà lọ́wọ́ ẹ̀ yan fa ikú fún kẹ lọ gbọ́tàn dáadáa. Lẹ́yìn ìgbà tí mo gba ọba lọ́wọ́ ẹ̀bí tí mo wà, òun ló wá deliver gbogbo àṣẹ lé mi lọ́wọ́ pé òun ò yọ̀dọ̀ abẹ yẹn fún Ọlágbègì. Ìjà ọba mo bá jà o. Tó bá da January, ẹ̀ máa gbọ́ ikú tó pa Ògúnoyè, Alátẹ́rù, Ojùmú, Fọlágbadé, màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Adébáyọ̀ ọ̀nà ẹ sọ pé wá ṣèṣẹ́jí ní Ọ̀wọ̀, mi ṣèṣẹ́jí lọ́wọ́ o, tó sọ pé òun lòún pa Alágbègì. Ẹ má compare mi, a kì í pààyàn lé wa o, torí àyín tẹ̀ ẹ rojọ́ fún ṣàṣà ń sá fún mi inú ẹ o. Ẹ̀yin ọmọ Ọ̀wọ̀, ẹ̀yin mò ń bá sọ̀rọ̀ o. Adébáyọ̀ náà sọ pé ó fẹnu ẹ̀ sọ nígbà tó wá ṣèṣẹ́jí nílé Ọ̀wọ̀ pé òun lòún pa lẹ́tà Alátẹ̀rùn Alágbègì. Èmi ò pa Ọlọ́wọ̀ Ògúnoyè o, mi pa Ọlọ́wọ̀ Ògúnoyè. Ọba mo gbà lọ́wọ́ ẹ̀, àjọ jìjà ọba, mo dẹ̀ gba ọba lọ́wọ́ ẹ̀ kó tó deliver fún mi. Tó bá da January, ẹ máa gbọ́ gbogbo nǹkan pátá mi tí lọ́rọ̀ sọ. Ẹ má kà mí mọ́ Adébáyọ̀. Adébáyọ̀ lẹ sọ pé ó fẹnu ẹ̀ sọ. Èmi ò fẹ́ kan bá yín sọ pé èmi mo pa Ọlọ́ọ̀gùn Oyè, kò sẹ́ni tí mo sọ lójú ẹ̀rí o. Adébáyọ̀ lẹ sọ pé ó sọ lọ́wọ́ pé òun pa Látẹ̀rọ Alágbègì o. Ẹ má compare mi mọ́ Ṣẹ́gun Adébáyọ̀ o, Professor Adébáyọ̀ o. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ nìyẹn. Tó bá da January, ẹ gbọ́ details gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àti nǹkan tí ìlú Ọ̀wọ̀ fi ń dàrú, ẹ gbọ́ details ẹ̀. Ẹ̀yin ní ẹ farabalẹ̀ ńgbà yẹn, nígbà tí mo gbé ọ̀rọ̀ díẹ̀ tì jáde, ṣèbí wọn mo ní kó gbé jáde lọ́jọ́ yẹn, tẹ gbọ́ díẹ̀ náà, tẹ lẹ́ máa jólé tí wọ́n bá mo sọ fún ẹ̀ journalist kẹ́ máa gbélé tó kù jáde tó lè ṣe wọn láǹfààní. Nǹkan tí mo ní sọ fún yín nìyẹn o.
Bàbá, kí ni ẹ ṣe bóyá Kí ni a ṣe bóyá tí Adébáyọ̀ kan sọ yìí, bóò ló ṣe jẹ́?
Ìmọ̀ ń pa ikú ẹ o.
Ẹ̀yin máa ń gbogbo àgbogbo àlẹ́ máa ń sọ pé ọmọ Ọ̀wọ̀, ọmọ Ọ̀wọ̀ ní, ṣé ọmọ Ọ̀wọ̀ ló náà ni?
Ọmọ Ọ̀wọ̀ ni, Ojùmú family ni. Mo ṣe ń gbọ́ history ẹ̀ ń sìn ni. Ẹ̀gbọ́n àtijọ́ ṣe mate in school, mo ṣe gbọ́ later on.
Adébáyọ̀ ṣe tiẹ̀ rírí ṣe mọ́ rí ṣe?
Èmi ò rí rí, ó lè jẹ́ gbà tó wà ní kékeré, torí pé mò ń lọ sí ilé àwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ṣe ń sọ fún mi ni. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ lájọ lọ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ obìnrin, gbogbo gbogbo wọ́n ṣe ń sọ fún mi láìpẹ́. Wọ́n ṣe ń sọ pé ṣé mi ìmọ̀ ńgbà tó wà ní kékeré ni. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ lájọ lọ sí school.
So bí àbúrò ló jẹ́ sí yín.
Mi ì mọ̀, ó lè jù mí lọ, mo lè jù lọ. Èmi ò proof ọjọ́ rí. Nǹkan méjì ní ilé bá ń sọ òun ni bàbá mi. O ò lè béèrè ọjọ́ rí mi lọ́wọ́ mi kí n sọ fún ẹ.
Kí ló dé?
O ò lè béèrè ọmọ mi pé ò lè lọmọ tí mo bí kí n sọ fún ẹ. Mi ń jàdó ẹgbẹ́ o. Tèmi ni everybody mò ń fún ní.
Ta fẹ́ ṣe bẹ́ẹ̀ ni kó ta fẹ́ ṣe bẹ́ẹ̀ ni fún yín.
Ah, má ṣe bá dé fún mi o. Lọ́jọ́ kẹta ló máa jáde láyé.
Ok, ẹni tó bá ṣí àbí?
Àbẹ́ mo sọ fún ọmọ mi bí Michael ẹni sùúrù pé kí wọ́n máa ṣe bá dé ọjọ́ tètè bá dé díẹ̀ lóko kò kú, kì í ṣe bá dé mọ́.
Ah.
Ṣé àbíkú ni?
Àbúrò kì í sọ̀rọ̀ àbíkú, ẹ gbàgbé, ẹ lọ jókòó yín. Ìyẹn ẹ fi ẹ sílẹ̀ personally.
Ẹ̀tọ́ fún yẹn.
So ọjọ́ tẹ́ ẹ bá ti gbọ́ ṣe dáadáa, ah, mo dẹ̀ ti palẹ̀ kan. Ẹ jẹ́ tẹ́ bá ti gbọ́ pé mo fẹ́ ṣe birthday, tí bá ti ṣe birthday ọdún tó máa tẹ̀lé, mò ń lọ nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ sọ fún ènìyàn tí bá ti ṣe birthday pé à mo fẹ́ ṣe birthday o, tí ó ti ń sìn, tí bá ti jẹ́ next year náà, bàbá ti lọ́ ń lọ ẹ̀.
Láì sàbíkú.
Ó tán.
Káwọn kan bá
Kò sẹ́ni tó lè organize birthday fún mi.
Lọ́wọ́ pé àwọn ojú tó lé àwọn alóore àwọn òtún.
Má ti sọ fún wọn tí wọ́n bá lẹ́mìí wọn lò.
Ókè, ẹni tó bá ṣe é.
Tó bá lẹ́mìí ẹ lò ní.
Tàkìtì sọ́hùn.
Èèyàn àfọ̀sán ṣẹ̀bí nǹkan tójú ẹ̀ bá rí wa jẹ̀mí ní dúró mbẹ̀ tó bá lẹ́mìí Bá lọ lẹ́yìn tó bó ṣe rí nìyẹn.
Ẹni tó bá ṣe alọ́lé ọdún.
Tó bá tó style tí bá dàgbà, má fẹ́ ṣe birthday, mò ń lọ nìyẹn.
Ẹ ṣe send forth, send forth lẹ́fẹ̀ẹ́ ṣe yẹn.
Táwa ti gbọ́ pé Fálẹ́yẹ̀mí fẹ́ ṣe birthday o, ká mọ̀ pé bàbá yẹn máa lọ lọ́dún tó ń bọ̀, ẹ lọ dì í mú.
Àníyẹ ṣe.
So.